A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi. Ẹgbẹ́ má yẹ kó flag program yìí, kẹ máa bá mi tẹ like, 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 love, like, love, kẹ dẹ̀ máa tẹ congratulation fún bàbá wa ṣe Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà lórí ti award tí wọ́n fún wọn ní ìjẹta. Ìyẹn bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan. Gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri àgbálá ayé, kí ló dé ta máa ń fi ẹ̀tẹ̀ sílẹ̀ ta máa palàpalàpà? Ọ̀rọ̀ Mohbad ni gbogbo wa ń pariwo látijọ́ yìí. Ẹ ń pariwo ọ̀rọ̀ Mohbad, ẹ mọ̀ pé kankan ló fa ọ̀rọ̀ Mohbad ṣá. Now, bàbá wa ṣí Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n ní kí gbogbo wa ká gbárùkù tì wọ́n, kí a jọ ṣe ọ̀rọ̀ Yorùbá Nation, kí gbogbo wa jọ jẹ́ kó bọ́ sí ṣíṣe. Nísìnyí báyìí, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, gbogbo wa la rí fídíò ọmọ kékeré kan tí wọ́n ní intestine ẹ̀ sọnù. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ọmọ yẹn ti jọ́ lọ́hùn nípè. Fẹ́yìn tẹ́bà yìí ti gbọ́, Adégbọlá ti kú. Fídíò ọmọ kékeré kan tí ìyá ẹ̀ ń sunkún tó ń gbé káàkiri ńgbà kan, tó ń sọ pé káwọn èèyàn ràn òun lọ́wọ́. Ẹ jẹ́ kí n wò tí bá lè rí fídíò yẹn gbé bọ́ta fún yín. Ẹ máa mọ̀ pé Nàìjíríà kò kí ń ṣe ìlú. Ṣe mọ̀ pé òyìnbó kan náà ti sọ ńgbà kan, ó ní cemetery ní Nàìjíríà. Ó ní cemetery rẹ̀ jẹ́bi tó jẹ́ pé kankan ò lè develop nínú ẹ̀. That is exactly what Nigeria is. Ẹ̀yin náà ẹ wò, ṣé tó bá yẹ pé ìlú da, ṣé Adégbọlá máa kú? Fún ẹ̀yin tẹ́ bá mọ ẹni tó ń jẹ́ Adégbọlá, màá try láti wá fídíò Adégbọlá jáde níbi tí ìyá ẹ̀ ti ń sunkún. Gbogbo alámọ̀ Yorùbáwùyí, ẹ̀ Yorùbáwùyí náà jáde, wọ́n gbìyànjú. Èmi tí mo sọ̀rọ̀ yìí náà, mo jáde apariwo pọ́mọ yóò gbọ́dọ̀ kú, pé kinní kan kinní kan. Hospital ọmọ yẹn kọ́kọ́ wà ní private hospital kan. So after tó bá ṣe surgery, tọmọ yẹn lọ, ìyá ọmọ yẹn sọ pé nǹkan kan tún ń ṣe ọmọ yẹn. Lẹ́yìn tí ìyá ọmọ yẹn pariwo pé nǹkan ń ṣe ọmọ òun o, kó ṣàánú òun o, kíní kan kíní kan o, the next tá máa rí ni wípé wọ́n gbé ọmọ yẹn lọ sí public hospital míì. Wọ́n gbé ọmọ yẹn lọ sí public hospital míì tó jẹ́ general hospital ìjọba. Ìgbà tí wọ́n gbé ọmọ yìí dé general hospital ìjọba, ni àwọn hospital tó wà ń bẹ̀ ni wọ́n sọ pé wọn ò rí small intestine ọmọ yẹn mọ́. Ẹ̀yin náà ẹ wò, báwo ló ṣe possible kọ́ máa rí intestine ọmọ mọ́ láì kìí ṣe pé bóyá pé intestine ọmọ yẹn ti sọnù tẹ́lẹ̀? Wọ́n ṣáà fàrọ̀ yẹn lọ, fàrọ̀ yẹn bọ̀, fàrọ̀ yẹn lọ, fàrọ̀ yẹn bọ̀. Ìgbà táwa èèyàn tá bá wọn tẹsẹ̀ bọ̀, tá bẹ̀rẹ̀ sí ní gbé fídíò ọmọ yẹn káàkiri, tí fídíò ọmọ yẹn trend, ibẹ̀ ní Lagos State Governor, Governor Babátúndé Sanwó-Olú, ibẹ̀ ni wọ́n ti rí fídíò ọmọ yẹn. Ìgbà tí wọ́n dẹ̀ rí fídíò ọmọ yẹn, wọ́n ní ẹ pẹ́pẹ́sẹ́ o, kí ìyá ọmọ yẹn ń tọrọ owó jẹ́jẹ́ ni o, pé káwọn èèyàn jọ̀kọ́ fún àwọn lówó, páwọn fẹ́ gbé ọmọ yẹn, páwọn fẹ́ fly ọmọ yẹn out níbi táwọn ti máa lọ tọ́jú ẹ̀. Èmi dẹ̀ rò pé ó jẹ́ kí wọ́n fún ìyá ọmọ yẹn lówó tó fẹ́ ni kó lọ fi tọ́jú ẹ̀ níbi tó ti make arrangement already. But Governor Babátúndé Sanwó-Olú, wọn ò fọmọ yẹn lówó. Wọ́n ní kí ìyá ọmọ yẹn má worry, pé wọ́n máa take care everything. According to what we heard, àfàìwá àfàìbọ̀, ìgbà tó yá, a gbọ́ pé gómìnà fẹ́ take care everything. Níjọ́ kan ni ìyá mi Yorùbáwùyí, wọ́n pè ìyá ọmọ yẹn. Ìyá ọmọ yẹn, ìgbà tó pè ìyá ọmọ yẹn, wọ́n náà wà lọ́sípítù. So yẹn túmọ̀ sí pé wọn ì tí gbé ọmọ yẹn travel as promise. Bóyá wọ́n wá padà gbé travel o, bóyá wọn ò gbé travel o, mi ò mọ̀. Nísìnyí báyìí, ìròyìn tó jáde lálẹ́ àná, ó ń jẹ́ ká mọ̀ wípé ọmọ yìí ti jọ́ lọ́hún pè. Ẹ wò kọ́ tó pa ọmọ yẹn: lack of standard medical, lack of qualified doctors. According to nǹkan tí ìyá ọmọ yẹn sọ pé wọ́n yọ intestine ọmọ òun ni.
At least tó bá jẹ́ pé intestine ọmọ yẹn ò sí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, àwọn hospital tí wọ́n ti mí sọ pé bẹ́ẹ̀ ni wọ́n ti yọ o, but àwọn hospital tí wọ́n ti kọ́kọ́ gbé ọmọ yẹn lọ, wọ́n á ti sọ níbẹ̀. Ọlọ́run nìkan ló mọ̀ nǹkan tó pamọ́ téèyàn kankan ò mọ̀. At the end of the day, nísìnyí báyìí, ọmọ yẹn ti kú. Adégbọlá ti kú just because a ní standard medical. Ṣó lè jẹ́ pé Amẹ́ríkà lọmọ yẹn wà kó kú bẹ́ẹ̀ yẹn? Ṣó lè jẹ́ pé Canada lọmọ yẹn wà kó kú bẹ́ẹ̀ yẹn? Ṣó lè jẹ́ Germany lọmọ yẹn wà kó kú bẹ́ẹ̀ yẹn? Gbogbo àwọn ìlú tẹ̀yìn olórí wa tí ẹ ti máa lọ ń jẹ fàájì, tẹ ti máa lọ ń gbádùn, àwọn ìlú yẹn, wọ́n túlù wọn ṣe ni. Tí wọn bá túlù tí wọ́n ṣe, àwa ò ní máa sá lọ bẹ̀. Ẹ̀yin olórí wa, ẹ̀ ní máa sá lọ bẹ̀ pẹ́fẹ́ lọ gba treatment, pẹ́fẹ́ lọ rán àwọn yín ní ẹ̀yin náà. Ẹ wo economy tí Nàìjíríà run, tí Nàìjíríà run. We are running a consuming economy. A ò produce anything tí ó lè jẹ́ kó rí bẹ́ẹ̀. Èmi dẹ̀ sọ fún yín wípé kọ́ yé lo favorism fún everything mọ́, kọ́ máa lo based on merit. Tẹ́ bá lọ wo àwọn tí wọ́n jẹ́ doctor tó ṣiṣẹ́ lórí ọmọ yẹn ń sìn, wọ́n lè má jẹ́ qualified doctors, kó lè jẹ́ àwọn family governor, bí family president, bí family àwọn honourable tí wọ́n náà fẹ́ ṣe doctor. Kìmí gan lè wà nù wọn tó yẹ pé bí drop out ni wọ́n, tí wọ́n wà qualify. Àìmọye doctor tí ò mọṣẹ́, àwọn tó mọṣẹ́ lójú méjèèjì tí wọ́n jẹ́ ọmọ ẹni tí ó léèyàn, the government will never employ them. Ara àwọn ìdí táwa ṣe ń pariwo lélẹ́yìí wípé ẹ jẹ́ kórílẹ̀-èdè wa dá dúró. Torílẹ̀-èdè wa bá dá dúró tán, wọn ní máa lo favorism fáwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé based on merit ló yẹ kó máa jẹ́. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé based on merit ló jẹ́ kó máa jẹ́, not favorism. Adégbọ́lá ti kú báyìí nísìn. Adégbọ́lá ti kú lóòótọ́. Ah, brother mi Àfọ̀njá, mo brother mi, ẹ bá wa pín kó lọ fà á. Ẹ̀yin náà, ẹ wò, ọmọ Adégbọ́lá yẹn ti kú o. Ọmọ tí ìyá ẹ̀ sunkún níjọ́ kìíní àná pé wọ́n ní intestine ọmọ òun sọnù. Ẹ jọ̀ọ́, tẹ bá ní fídíò yẹn lọ́wọ́, kẹ bá mi send ẹ̀ sí nọ́mbà mi tó wà lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, bá mi tún send sí àwọn nọ́mbà mi tó wà lọ́wọ́ yín. A ò mọ̀ nǹkan tó dé. Ẹ máa fẹ́ gba àwọn army náà, àwọn tó jẹ́ kó wà níṣẹ́ kápẹ́ńtà, tó wọ́n jẹ́ family governor, tó wọ́n jẹ́ family president, tó wọ́n jẹ́ family honourable, tó wọ́n jẹ́ family minister, ẹ máa kó wọn lọ síbi tí ó jẹ́ káwọn tí wọ́n wà qualified as a security officers, ẹ kó wọn lọ síbẹ̀. Báwo lẹ ṣe expect good results? Ẹ wò nǹkan tó ń ṣẹlẹ̀ láwọn political offices wa náà. Àwọn ọmọ tó kàwé, tó tó gbangba sùn lọ́yẹ́, tó jẹ́ kí wọ́n wà láwọn political offices, ẹ ní kó, for example, sí Minister of Justice, Minister of Education, Minister of Health, àwọn tó wà ń bẹ̀, àwọn tó jẹ́ best of all in that field ló jẹ́ kẹ́ kó síbẹ̀. Ṣùgbọ́n ẹ ní kó àwọn best of all síbẹ̀. Àwọn tẹ́ máa kó síbẹ̀, àwọn family yín. Ẹ fẹ́ jẹ́ káwọn náà benefit nínú ìjọba. Ẹ wà after àwọn ará ìlú, torí tí ẹ bá wà after àwọn ará ìlú ni irú ọmọ lóòótọ́ tí ọjọ́ kú ẹ̀dá bá tó, kò sí kan téèyàn lè ṣe sí ìyẹn wà. But ikú tọ́mọ eléyìí kú yìí kò kí nǹkan tó clear everybody ni. Báwo lọ ṣe máa gbéyàn lọ sí hospital tí wọ́n lè máa sọ pé intestine ẹni ẹ sọnù just like that? Hospital tí wọ́n ti sọ pé intestine ọmọ yẹn ti sọnù, Lagos State ni. Ẹni tó padà dìde pòun fẹ́ sponsor ẹ̀, governor Lagos State ni. Ṣé governor Lagos State àfẹ́jẹ́ kọ́ borúkọ state òun jẹ́ ni? Ṣé governor Lagos State Tó máa fẹ́ jẹ́ kó borúkọ state òun jẹ́? Èmi sì ń sọ, tí gómìnà Lagos State bá fẹ́ help ọmọ yẹn, ó jẹ́ kó fún ìyá ọmọ yẹn lówó, kó gbé lọ bí tó bá fẹ́ gbé lọ ni. I don't know how it goes, but ó jẹ́ nǹkan tó bani nínú jẹ́ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ká máa rí àwọn qualified doctors. Ẹ máa rí doctor mi báyìí, tó bá ń treat èèyàn, àyà máa máa rìn yín. Ẹni tó jẹ́ kó jẹ́ tailor, tó jẹ́ family governor, ó máa fi sí minister of communication. Ẹni tó jẹ́ pé carpenter ló yẹ kó jẹ́, torí kó jẹ́ family president, wọ́n á fún ní minister of finance. Báwo ló ṣe fẹ́ operate dáadáa? Bàbá mi Àfọ̀njá, tí bá parọ́ ẹ̀ máa já gbogbo ẹ̀yà bàbá mi tẹ̀ wọlé ni mò ń kí. Ẹ̀yin náà ẹ wò ó, gbogbo àwọn kinní yìí kò bójú mu. It is not normal. Àìmọye àwọn èèyàn bẹ́ẹ̀ tí a ò gbọ́ tó ń fẹ̀mí wọn ṣòfò on a daily basis just because the government is not operating well. Ẹni tó bá ti bá yín ṣiṣẹ́, ẹni tó bá ti bá yín ṣiṣẹ́ nígbà election, àwọn lè ń fi sí political offices, tí ò lè jẹ́ kó rí bẹ́ẹ̀, which is not supposed to be so. Ẹ̀bà ayé jẹ́, bọ̀rún jẹ́, balẹ̀ jẹ́, bọ̀nà jẹ́. Kí ló dé? Ọmọ tó kú yìí nísìnyìí, ṣẹ́ mọ̀ kọ́tọ́mọ̀ ilé ìdì lọ́jọ́ ọ̀la? Ṣẹ́ mọ̀ bóyá ọmọ yìí wà náà àwọn tó máa padà túlẹ̀ Yorùbá ṣe ni? Kí ló dé? Ọ̀rọ̀ Mohbad ni gbogbo wa ń pariwo. Nǹkan tó fa problem Mohbad, òun gangan ló jẹ́ ká face, which is Nigeria is one of the tools tí ó pa ọmọ Mohbad yẹn dànù. Tí Nàìjíríà bá jẹ́ working country ni, ṣé èèyàn máa kọ petition lọ sí police station, wọn ò ní protect ẹ̀? Sam Larry nísìnyí báyìí, à ń gbọ́ kó ti wà ní Kenya, kà ń gbọ́ bómi pé kó ti wà UK. Báwo ló ṣe sá jáde? Naira Marley ṣe bó jẹ́ kó sì wà around káwọn ọlọ́pàá máa investigate. Tó bá jẹ́ pé ẹni tí ó jẹ́ nǹkan kan, tó bá jóun ni ọ̀rọ̀ Mohbad lọ́mọlọ́wọ́ lọ́mọ lẹ́sẹ̀, wọ́n á ti declare wanted. Ṣé wọ́n declare wọn wanted àbí ṣé wọ́n invite wọn? That is wẹ́sàkìtì ẹ̀. Kí n fi ọ̀rọ̀ Mohbad lẹ̀. Ọmọ Adégbọlá ẹ̀, ọmọ kékeré ni, small boy. Ẹ jẹ́ kí wá fídíò yẹn jáde fún yín kẹ́ gbọ́ nígbà tí ìyá ọmọ yẹn ń sunkún. Adé. Ìgbà tí ìyá ọmọ yẹn ń pariwo, àánú ọmọ yẹn ń ṣe mí. Mi mọ wáyé tó jẹ́ pé Nàìjíríà ẹ̀. Mo fẹ́ wá fídíò ọmọ yẹn, ibi tí ọmọ yẹn ti sọ̀rọ̀, mo fẹ́ wá jáde o. Kò kẹjẹ ń pílẹ̀ lè iná tó bá jóun ni. Òkè ìgbà tí wọ́n tìrìtì ẹ̀ lélẹ̀ ìgbà ẹ kẹwọ́ ọmọ yẹn ṣe gbẹ. Mo fẹ́ wá bí fídíò ọmọ yẹn gangan. 13 years old boy, ọmọ 13 years. Ó jẹ́ nǹkan tó bani nínú jẹ́.
I be Deborah Abiodun Akinbright. Na graphic artist I be. I be mother to a boy wey dem talk say im intestine dey miss for last week.
At what point you notice say your boy dey sick, and wetin you do that time?
Ó jẹ́ nǹkan tó bani nínú jẹ́.
He just came back from school. I just ask am make he help me put on small generator. We wan work. So na for there he just dey vomit. We be talk say na that fume from the generator enter him body wey make am vomit.
Ẹ jọ̀ọ́, bá mi share, like, comment.
We just we allow him be make him rest.
Ẹ jọ̀ọ́, má yẹ kó on flag wa seriously.
So na the second day e come be like him dey vomit, him dey poo poo. Okay, we took him to the hospital. After 2, 3 days wey the thing no work well for am, They advise us that we should do a scan. So na for that scan we discover say na rupture appendix him get.
When you come reach that private hospital, wetin dem tell you to?
Ṣé ń gbọ́ Ọmọ yẹn ní appendix. Ó máa ṣe.
The man ask us to do another scan wey we do. Na there we for see say na obstruction dey in intestine. So the man come talk say na another surgery we go do, and we no even take time.
Ẹ máa gbọ́ o.
We no take time at all. We no take time. Immediately we had to gather money, say okay, make e do am fast fast so that the thing no go, because the thing no go get
Ẹ jọ̀ọ́, máa bá wa pín pín, mo fọlọ́run bẹ̀ yín.
We come the surgery, we come do the surgery for second day when we discover say na obstruction the boy get.
For the private hospital, how many times dem do operation for am and wetin be im condition after the final operation wey dem do for am?
Na two times dem do for private hospital.
Ẹ máa gbọ́ o. Ẹ máa gbọ́ o.
Na the condition wey happen, that's why we carry am go LASUTH. But 3 days when dem do the operation, we discover say some leak dey come out from his abdomen because there is a like a bag wey dem place inside the side to see wetin go dey happen for the abdomen.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ o.
So leak come dey come out. Leak suppose not come out if thing dey normal as e dey. Leak suppose no come out. So we come dey see say leak dey come out from inside the abdomen, and the surgeon, which is even the medical director there, tell us say na 7 days e go give us make the boy, because after surgery dem go expect say dem go pass out gas and probably poo poo. So say na 7 days e go give us make the boy pass out gas or poo poo. But after that 7 days, the boy no pass out, e no poo poo. Then the fluid is from the abdomen still plenty. Na wetin make fear catch us say, "Ah, this one, we no even understand wetin dey happen." Say, and the man promise us say when we don notice, when we dey hala am say wetin be the next thing wey go happen to this boy, the doctor come tell us say him go invite one professor from LASUTH, say make he come over see wetin happen there, then do another surgery that there is a possible leak inside the intestine.
Ẹ máa gbọ́ o.
So na so we talk say since na professor you wan invite from LASUTH, kuku refer us to LASUTH.
Na you talk say make dem
Na we talk am say refer us to LASUTH and
Ṣé ẹ̀ṣẹ̀ ni kéèyàn lọ sí Lagos State Teaching Hospital? Ìgbà tí ìyá yẹn rí, ìgbà tí ìyá yẹn dé private tí wọ́n dẹ̀ ṣàǹkan tí wọ́n lè ṣe, wọ́n dẹ̀ wò pé wẹ́ẹ́ hospital ìjọba ló máa ń ṣe àwọn, ló máa ń rí sáwọn irú nǹkan báyìí. Wọ́n dẹ̀ direct ẹ̀ lọ bẹ̀ẹ́. Ṣé tí ìyá yẹn bá mọ̀ pé ọmọ òun fẹ́ lọ pàdé ikú ni, ṣó máa ní kọ́mọ òun lọ bẹ̀ ni? Ẹja máa gbọ́ lọ.
Hear say specialist dey there wey dey deal with things like this. So we go refer us to LASUTH.
Na at what point you come notice say your son small intestine dey miss, and wetin you see when you reach LASUTH? Wetin dem first tell you, wetin you do?
When we got to LASUTH, dem tell us say na case wey we go get patient, plenty patient for. Say na dem dey call am fistula. Say na fistula that we go dey buy drugs, we go dey buy this. So that the thing may close up or they go do another surgery for him. So when we got there, 3 days after we don reach LASUTH, we were told that we were asked to do scan. They first tell us say make we do CT scan. I don't know why they come change their mind say make we go do abdominal scan. And the abdominal scan wey we do, No show say anything dey wrong. E show say everything dey normal. So
Ṣé ń gbọ́ o?
From there, they talk say the electrolytes for the boy body no balance. So if the electrolyte no balance, they cannot do any surgery. Why we are also hoping that the leak go close up, because me as a mother, I no wan make dem perform another surgery on him. Say make the leak, I dey pray say make the leak close up. But as e come be, the leak no close up. We don dey spend days for LASUTH. I told you we got there on the 17th. So na when something come happen, like the leak wey the bag wey dem put for im abdomen, that puncture place, that place come close up. So the fluid inside the abdomen come find way to where they do the surgery before, that incision site wey dem do, the fluid come dey come out from that place. Na one of when they come dey do one round like that, because you know it's a teaching hospital, they will carry the students come ward, come dey explain things for them. So na dem talk say, ah, this fluid wey never dry up, say e no good as e dey inside o, say e better make e dey outside. So they come open up the incision site a bit, say make the fluid dey come out. So it was when they open that up, after 2-3 days, that place just dey give way. Some tissue come dey come out. They talk say na tissue, me I no know. They talk say na tissue, say e don dey come out. Na after 3 days, when one nurse dey clean am like that, the thing come burst. Na then The doctors and the surgeons, the consultant come think say this thing as e be na life threatening issue, say they cannot leave it like that.
Ẹ máa gbọ́ o.
Na on Friday dem come carry am go emergency. Even the electrolytes wey dem talk say the thing no stable, no stable, e still no stable, but e just pick up a bit. So dem come go do surgery for am. After the surgery, dem talk say dem no see intestine for im body. You know how Small intestine be?
After the surgery.
E long like 21 feet o. The thing wey dem talk say dem no see o. Dem no tell me say the thing damage o.
Ṣé ń gbọ́?
Dem no tell me say maybe it's gangrenous, na the English be that. Dem talk say dem no see am.
Ṣé ń gbọ́?
Wetin come take am? After dem do their own surgery for LASUTH, I call the private doctor. Wetin you do my boy intestine? The man say wetin I dey talk. Say how? Say you no call me inside the surgery, inside theatre, make I come see wetin dey happen. Say I say na the thing wey I hear for here be that, say you no put intestine there, because the doctor said they no see intestine. So
Ṣe rí i pé ọ̀rọ̀ yẹn, ejò ti lọ́wọ́ nínú? Ebi tí wọ́n ti kọ́kọ́ ṣe operation, wọ́n ní wọ́n pè ìyá yẹn wọlé. Ojú ìyá yẹn ni wọ́n ṣe ń ṣe gbogbo ẹ̀. Wọn ò dẹ̀ sọ fún ìyá yẹn wípé intestine kan sọnù àbí ìkọ̀kan níbi tí wọ́n kọ́kọ́ gbé lọ kó tó gbé wá sí government hospital. Ẹ̀yin náà ẹ wò ó, kí là ń ṣe gbogbo orú nǹkan báyìí sí? Ṣé nítorí owó ta máa ná tó máa tán? This is some of the reason why tí a fi ń sọ fún ẹ̀yin èèyàn wa wípé this country is not working. Nigeria is not a working country. Nigeria ò kì í ṣe ìlú tí a lè gbẹ́kẹ̀lé. Gbogbo nǹkan táwa ń sọ fún ẹ̀yin èèyàn wa lélẹ́yìí tí ẹ rò pé bóyá ọ̀tá ìlú ni wá. Ẹ wo security, zero. Road, zero. Education, zero. Medical, zero. Gbogbo employment, zero. Gbogbo nǹkan téèyàn máa ń benefit lára ìlú, gbogbo ẹ̀ ló wà zero ní Nàìjíríà. Gbogbo àwọn ìlú táwa mọ̀ tí wọ́n ti gba independent lẹ́yìn Nàìjíríà, gbogbo, they are all doing good now. Kò sí tó sì struggle pẹ̀lú electricity nínú wọn.
Kò sí tó sì struggle pẹ̀lú security nu wọn. Ẹ lọ sí Benin lẹ́ẹ̀lẹ́ẹ̀bẹ̀ yẹn, ẹ rí bí nǹkan ṣe ń lọ níbẹ̀. 24 hours electricity, 24 hours security, education wọn kọ́ the best, everything. Benin tí ó ní láàjì nǹkan tí Nàìjíríà ní. Ẹ mọye resources tó wà Nàìjíríà, ẹ mọye resources tó wà ní Nàìjíríà. Ṣé Nàìjíríà ló yẹ kó tún máa suffer gadget nínú hospital? Kàkà kí àwọn tí wọ́n jẹ́ minister, ok, inú ẹ̀ wò, ẹni tó jẹ́ art student, bóyá lọ́ọ̀yà ni ọ̀ kó máa ṣiṣẹ́ kan, kó wá gbé wá sí Minister of Health. Ẹ sọ fún mi, kí ló mọ̀ tó fẹ́ ṣe? Kí ló fẹ́ ronú nípa ẹ̀? Ẹni tó jẹ́ pé school cert ló kà lóòótọ́, tí yóò bá kàwé kìí máa ń ka ọgbọ́n orí gbà mí. Ẹni tí ó kàwé, tí ó kà kankan, tó jẹ́ pé ó jẹ́ kókò jẹ̀bi àbí businessman, tó wá sọ pé torí bó ti lówó lọ́wọ́, kó wá gbé sí line Minister of Health. Ẹ sọ fún mi, kí ló fẹ́ ṣe? Kí ló ṣe fẹ́ mú àwọn nǹkan tó yẹ kó wà ní laboratory? Kí ló ṣe fẹ́ mú nǹkan tó yẹ kó wà nínú àwọn hospitals? Tẹ́ bá dé àwọn government hospital mi ní Nàìjíríà, ẹ̀yin lẹ ṣẹ̀ máa repo, ẹ̀yin lẹ ṣẹ̀ máa tún generator ṣe, ẹ̀yin lẹ ṣẹ̀ máa ra globe, ẹ̀yin lẹ ṣẹ̀ máa service fan. Tó bá jẹ́ pẹ́fẹ́ pẹ́ níbẹ̀, kó jẹ́jọ́ kan gan lẹ fẹ́ lò, ẹ máa repo sí generator. Gbogbo oògùn tí wọ́n tún máa fún yín níbẹ̀, ẹ máa san owó ẹ̀ tí ò ní já létí. Wọn ò ní fún yín ní kọ̀ọ̀kan lọ́fẹ̀ẹ́. Then kí la wá ń benefit? Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ níbi àbíjẹta kọ́ ni ti road safety kan tí ó lọ kó tí wọ́n ní ó kó sẹ́nu mọ́tò, tí mọ́tò tẹ orí ẹ̀fọ́. Bóyá tí ma tó bá jẹ́ pé everything ń ṣiṣẹ́ ni, ṣé nǹkan tó ṣẹlẹ̀ ẹ máa ṣẹlẹ̀? Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní moment tá a wà yìí o, mi lè sọ tó ti kọjá o, ní moment tá a wà yìí, it is the cause of the problem. The government caused it. A lot of things tó ń ṣẹlẹ̀, ìjọba ló fà á. Ẹ̀yin náà ẹ wò wọ́n ní wọ́n fi pé wọ́n mú electrolyte, pé wọ́n gbé sọ́mọ yẹn lára, wọ́n ní electrolyte ò ṣiṣẹ́, ó ń paná, ó ń jí. Kí wọ́n gbé oxygen sọmọ lẹ́nu, kó jẹ́ wípé tó bá iṣẹ́ díẹ̀ á dúró, nǹkan tó jẹ́ òun ló fi mí. Ó dàbí ìgbà tí mímí èèyàn bá ń seize ni. Bí mo ṣe ń mì kí kò tiẹ̀ ní jẹ́ mi lágbára Ọlọ́run. Bí ọmọ yẹn ṣe ń mí, tó bá yá axis, tó bá yá dúró, tó bá yá axis, nǹkan yẹn kí yẹn nìkan gan lè pa ọmọ yẹn. Ìyẹn nìkan ó lè pa, kó ó lè ja okùn ẹ̀mí ọmọ yẹn. A dẹ̀ sọ fún èèyàn, Nigeria is not for us. Nigeria kì í ṣe ìlú wa. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ pẹ̀lú bàbá yìí. Irọ́ ni. Kàkà kí ẹ gbọ́ nǹkan tá à ń sọ, èpè àtẹ̀gúnlẹ̀ wọn máa fi ránṣẹ́. Ìyà yẹn dẹ̀ ń jẹ ẹ̀yin náà. But for you guys to say the truth, it becomes a problem. Ẹ máa róòtọ́ báyìí, ẹni tó ń parọ́ fún ilẹ̀ ọmọ sátẹ̀lé. Àwa ọ̀dọ́, ẹ má jẹ́ kí a jàjà Mohbad nìkan, ẹ jẹ́ ká ja ìjà future gbogbo ọmọ Yorùbá káàkiri, gbogbo ọ̀dọ́ tó wà ní Nàìjíríà. Gbogbo wa nìyà ìjọ ń jẹ. Ẹ máa rí pé tá a bá parí, tẹ́ bá ní fẹ́ depend lé justice ti Nàìjíríà, kẹ máa rí pé máa tàn yín dáhùn. Ẹ lọ kọ́lẹ̀. Ta ni Ọlọ́run? Òun ló wà ní prison àtijọ́ ọjọ́ tọkọ̀ tí wọ́n fi sílẹ̀. Ṣe fẹ́ sọ fún mi pé ẹ̀sùn tó ṣe fẹ́ sọ fún mi pé ẹ̀sùn tí wọ́n ló ṣẹ̀ póun ló le tó yẹn ni? Àwọn kan ló ń lọ́wọ́ agbára pé wọ́n gbọ́dọ̀ filẹ̀. Even gan, constitution Nàìjíríà ó fààyè lẹ̀ wípé ẹni tó bá ṣẹ̀, tó bá ṣe irú ẹ̀ṣẹ̀ yẹn, ó lè wà on bail. Torí a gbọ́ táwọn kan sọ pé ó máa sá lọ, ẹ lè jẹ́ kó sá lọ kí ó wá fèsì òfin náà. Ṣe máa wá torí pé ẹ fura kó máa sá lọ, ẹ kẹfẹ́ bend the constitution? Kò sí kankan tó ń work inú country mọ́. Country ti become Ó ti become cemetery, cemetery níbi tí kọ̀ọ̀kan ti lè develop. Ẹ imagine, ẹ dẹ̀ sì fẹ́ jẹ́ ká jókòó sínú rúùlù báyìí. How can that be possible? How can that be possible? Àyàfi tí gbogbo èèyàn bá ti fẹ̀mí wọ́n lẹ́nu kù. Ìdí nìyẹn tí gbogbo wa ṣe gbọ́dọ̀ túyáyá, ká túyáyà kí a fọ́n síta. Kò ń ṣe Mohbad ni. Oh my good God! Ṣe rí kíní ìjẹ́ ẹ̀kọ́ tó ń bani lọ́kàn jẹ́? Ẹ̀yin náà, ẹ wo fídíò tí mo play, ẹ gbọ́ nǹkan tí Ìyá Adégbọlá sọ. Ìyá Adégbọlá sọ pé ibi tóun kọ́kọ́ gbọ́ ọmọ òun lọ, ìṣojú òun ni wọ́n ṣe operate ọmọ òun, tó ń ṣe everything, wọn ò dẹ̀ complain pé ní tí í ṣe ọmọ yẹn. Nígbà tó gbé ọmọ òun dé LASUTH, Lagos State Teaching Hospital or something like that, tí wọ́n gbé débẹ̀ lọ, ọmọ yẹn kan àgbákò ayé. Gbogbo wa náà dẹ̀ la mọ̀ nǹkan tó ń lọ Nàìjíríà. We can't trust anybody in public offices, torí pé àwọn tí wọ́n wà ní field yẹn kọ́ lẹ gbé síbẹ̀. For example, kò láàbúrò kan tó jáde school cert, tó jẹ́ wípé kò lọ yunifásitì, ó dẹ̀ ṣiṣẹ́ bábà, ṣùgbọ́n nítorí pé o ti bọ́ sípò agbára, ó lè fi sí minister of, ok, kẹwò kan tí Buhari ṣe. Kí lórúkọ máa tí wọ́n ló máa ń ba ṣẹ́wó iná? Wọ́n ní POS ní máa yẹn ń ṣe. Ìgbà tí Buhari di president, kí ló ṣe? Bí ọ̀nà gbé sí minister of aviation or something. Wọ́n ní máa yẹn ti ní yàrá ìyá owó. Ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀? Ẹ wo ẹni tó mú fún minister of aviation tó lọ rent aeroplane. Kábíyèsí Elédùmarè! Ẹ̀yin àgbààgbà dẹ̀ dákẹ́. Tẹ bá sọ pé kó kàn yín lẹ́yìn, ó lè kàn yín lọ́la tàbí kó kàn àwọn ọmọ yín. Ìdí táwa ṣe ń pariwo nìyẹn tẹ́ ń rí wa bí ọ̀tá yín. Àwa gangan la nífẹ̀ẹ́ ìlú yìí. Ẹ̀yin tẹ kóra yín jọ yìí, ẹ̀ nífẹ̀ẹ́ ìlú yìí. Ṣèbí everybody ń pariwo Mohbad, Mohbad, Mohbad. Ẹ máa wo ibi tí ọ̀rọ̀ yẹn máa yẹrí sí. Lẹ́yìn kẹ́ lọ wá àwọn oníṣàngó tó gbóná, kẹ́ lọ wá àwọn aláìlála tó gbóná, kẹ́ lọ wá àwọn oní Ọbàtálá tó confam, kẹ́ lọ wá àwọn tó ń bọ Èṣù tó confam, kẹ́ lọ wá àwọn tó ń bọ Ògún, kí ẹ bẹ̀rẹ̀ sí ní pelẹ̀, kẹrún àrà níṣẹ́, káàrà máa sọ gírí gírígírígírígírí ìgbà kí Ṣàngó lọ gbé ẹni tó pa síta. Tẹ bá sọ pé ń dúró de ìdájọ́ ilé ọlọ́pàá àbí kìnìkan kìnìkan, my brother, you are not ready to fight for Mohbad. Ẹ fi títí Ta ni Ọlọ́run kọ́. Lóòótọ́ wọn pa Ta ni Ọlọ́run, ṣùgbọ́n ẹ wò nǹkan tó ń fojú òfin rí, ẹ wò nǹkan tó ń fojú òfin. Ok, for example, wọ́n fi Naira Marley fi ṣe ambassador NDLEA tó wà against the drug, ẹni tó jẹ́ pé kò hide ẹ̀, ó ń fà lórí live camera, ó ń fa gbó, ó ń fa sk, ó ń fa everything lórí live program. Ṣé tó bá jẹ́ pé the right person tó jẹ́ kó wà ní ọ́fíìsì NDLEA yẹn, tó bá jẹ́ the right person ló wà bẹ́ẹ̀, tó jẹ́ rí ẹni tó lọ study anti-drug ní school, ṣó lè fi Naira Marley yẹn ṣe ambassador? Ẹ jẹ́ ká ti bìṣáná kíyèsí oògùn nígbà tó jẹ́ pé all the people in the most of all the people in government, in political offices, almost all of them are there based on merit, no, based on favorism, not on merit. Government offices are supposed to be occupied based on merit, not favorism, not tribalism. But nǹkan tó ń lò ní Nàìjíríà nìyẹn. Ní Nàìjíríà, tí president kan bá jẹ, tó bá jẹ́ Fúlàní, gbogbo àwọn tó máa wà ní gbogbo agbára ní Nàìjíríà, Fúlàní ni wọ́n, Fúlàní ni wọ́n máa jẹ́. Tí yóò bàbá jẹ nísìnyí báyìí, bàbá wa Bọ́lá Ahmed Tinubu ó wà ńbẹ̀. Gbogbo àwọn tó wà ní gọ́ọ̀mẹ̀ntì Yorùbá, I'm happy with that, tó ọmọ Yorùbá ni mí. Ṣùgbọ́n ṣó normal? Kò normal. Ìyẹn lẹ fi máa mọ̀ pé a kì í ṣe ìkan náà. Kí ló fà á tí nǹkan bẹ́ẹ̀ fi ṣẹlẹ̀? Ní pé everybody ń fi loyalist ẹ̀ síbẹ̀, ẹni tó máa loyal sóhun, tó jẹ́ pé tóun bá sọ nǹkan báyìí. Ok, ẹ wo owó Ọbásanjọ́ tó ń gbé Peter Obi kiri.
Ṣèbọ́ Ọbásanjọ́ náà fẹ́ jẹ́ kí Nàìjíríà kó wà ní àpò òun ni, débi pé nǹkan tóun bá sọ fún Peter Obi ní Peter Obi á máa ṣe. Nàìjíríà ó ti fọ́. Ẹ jẹ́ kó ní kálukú máa lọ. Let everybody go on their different ways. Nàìjíríà ti pín already. Èmi tiẹ̀ tí wá fẹ́ jẹ́ káwọn youth tí wọ́n ń pariwo justice for Mohbad kọ́ lo opportunity yẹn láti fi call for the separation of Nigeria, the end of Nigeria, to call for, what am I going to say it, to call for self-determination. Tábà tí self-determination tá à ń ṣe yìí, tábà tí succeed, no, but nothing can work in Nigeria. Nothing is working. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lánàá. Àwọn unknown gunmen, wọ́n dẹ̀ pa àwọn army tó wà nínú patrol van méjì. Wọ́n pa gbogbo wọn, about 16 soldiers, eight eight nínú mọ́tò kọ̀ọ̀kan, mẹ́rin nínú ẹ, mẹ́fà ní kódà pọ̀ ní ẹni tó wà ẹnìkan lẹ́gbẹ̀ẹ́ pẹ̀lú àwọn mẹ́ta lẹ́ ní seat ẹ̀yìn, that's márùn, mẹ́ta lẹ́yìn, that's mẹ́jọ. 16 soldiers wọ́n pa wọ́n, wọ́n dẹ̀ tún sun patrol van wọn. Àwọn unknown gunmen tálámọ̀ tó ṣiṣẹ́ yẹn, ẹni tó jẹ́ sójà nìyẹn o, ni wọ́n pa tó dáná sun bí ẹran. Kí wá ní káwa tí a ò nírú agbára yẹn? Kí ni káwa, kí ni fèètì wa? Ìyẹn lẹ́tí máa mọ̀ pé Nàìjíríà ti tán, Nàìjíríà ti tán, Nàìjíríà ti tán. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ jọ̀ọ́, a bẹ̀ yín nítorí Ọlọ́run, ẹ jẹ́ kó ní kálukú máa lọ, ẹ jẹ́ kó ní kálukú lọ jórúkọ ìyá àti bàbá ẹ̀. Gbogbo wa la mọ̀ pé Nàìjíríà yóò work mọ́. Kò sẹ́ni tó lè blame yín pẹ́ ṣe pín Nàìjíríà. Inú gbogbo wa máa máa dùn sí yín ni, torí nǹkan tí gbogbo èèyàn fẹ́ ní pé kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. A lot of people tẹ́rí tí wọ́n sọ̀rọ̀, ẹ̀rù ló ń bà wọ́n. They are just being scared. Ẹ̀rù ló ń bà wọ́n. Kò ń ṣe gbogbo èèyàn ló máa láyà báwa ṣe láyà tá à ń sọ, tá a gbà pé tí ikú bá dé, ó dé náà ni. Mohbad ò bá wa ṣe Yorùbá Nation náà, ṣé kò ti kú báyìí? Ìyẹn lè fi máa sọ fáwọn èèyàn pé ẹ má máa bẹ̀rù ikú, kẹ́ ẹ máa torí ikú kẹ́ ẹ rò pé ní sọ òtítọ́ ọ̀rọ̀. Tá a bá sọ pé àní sọ òtítọ́ ọ̀rọ̀, ta ló wá fẹ́ sọ? Tí gbogbo wa bá panu mọ́, ìyà yẹn á kọ̀ máa jẹ wá lọ ni. Tí a ò bá tètè ṣe the needful, ká tètè jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì mọ̀ pé 1940 amalgamation ló pa wá pọ̀, ó dẹ̀ ti expire. Tá a bá jẹ́ kí wọ́n mọ̀, ìyí tí wọ́n ṣe fún Mohbad kéré, kẹ́ máa rí pé wọ́n tún sì máa continue láti máa ṣe, because ẹ̀mí àwa èèyàn kò jẹ́ nǹkan kan lójú àwọn tá à ń pè níjọba wa. Our life does not matter to them. Ẹ jọ̀ọ́, kẹ́ ẹ bá mi pín fídíò yìí, kẹ́ ẹ jẹ́ kó lọ viral. Yorùbá Nation, no going back. Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ má gbàgbé láti bá wa like, love, share, comment, kí ẹ dẹ̀ bá wa share fídíò wa sí everywhere. Fún ẹ̀yin tí ẹ jọ̀ọ́, hold on. Ẹ jọ̀ọ́, hold on, mo fẹ́ pè kọ̀ọ̀kan fún wa ni. Fún ẹ̀yin tí ẹ bá ní stroke, tẹ bá ní okó kékeré, tàbí tó yẹ pé tí ẹ bá súnmọ́ ìyàwó yín báyìí, kí ẹ tó lò ṣẹ́jú kan, ẹ ti da tọwọ́ yín lẹ̀, tàbí ẹ̀yin tẹ máa lò ẹ̀kan tẹ́lẹ̀ lọ kejì, tàbí ẹ̀yin tẹ bá ní arthritis, ẹ ká kàn sí Laola Bitter Tea.
Láúlá Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú Àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́sí yàmọ́ ìgbẹ́dànù. Òun kan náà sì tún ní o. Ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo èyí tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn ìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́? Egbògi Láàólà Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo èyí tẹ́ wà ní Manchester láti rí egbògi Láàólà Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden,
Wọ́n máa ń supply all over the world.
4 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigerian nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi Láàólà Bitter Tea, ewé àti egbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Láọ́lá Bitter Tea, ẹ pè wọ́n. Òkèlè yóò kì í ṣe nígbàdìgbà kìíní kan. Eléyìí tested and confirmed ni. Fẹ́yìn tẹ́ bá fẹ́ pè wọ́n, kò síbi tí wọ́n ti kí supply all over the world. Kẹ́ pè wọ́n sórí 08033194355. The second number is 08026265000 5000. Ẹ pè wọ́n, kò sí wá àìsàn tó lè máa ṣe yín. Ẹ pè wọ́n, ọ máa jẹ yín ní gbèdégbèjọ. Kódà tẹ bá mu àgbo wọn tán, ẹ máa padà pè mí, tẹ máa ṣàdúrà. Tó bá tún possible gbẹ, tún máa tẹwó sí mi.